Àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn síjọba. Ṣe lọ̀rọ̀ ọ̀hún di bó lọ́ọ́ yà fún mi lójúnà márosẹ̀ Búlúńkútú ní Maiduguri nípínlẹ̀ Borno lọ́jọ́ Friday, ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 2023 yìí, lákòókò táwọn ọmọ ẹgbẹ́ Boko Haram kan bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn wọn. Ìṣẹ̀lẹ̀ yìí ló mú káwọn awakọ̀ gbogbo àtàwọn aráàlú agbègbè náà fi gba ọ̀nà míì láti dé ibi tí wọ́n ń lọ nígbà táwọn tó ń ṣe ìwọ́de ọ̀hún kò fọ̀nà sílẹ̀ kí ẹnikẹ́ni kọjá rárá. Àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram ọ̀hún làwọn táwọn aláṣẹ ìjọba àpapọ̀ ilẹ̀ wa ń tọ́jú lọ́wọ́ lẹ́yìn tí wọ́n ti juwọ́ sílẹ̀ fáwọn sọ́jà pé àwọn ò fàjọ̀gbọ̀n mọ́, tí wọ́n sì ń ṣètọ́jú wọn lọ́wọ́ nínú ọgbà ńlá kan tí wọ́n ń pè ní Hajj Camp nípínlẹ̀ náà. Kókó ohun gan tó fa ìfẹ̀hónúhàn wọn ọ̀hún ni pé wọ́n ní àwọn aláṣẹ ìjọba ilẹ̀ wa kò mú àwọn ìlérí gbogbo tí wọ́n ṣe fáwọn ṣẹ rárá. Lára ohun tí wọ́n ń sọ ni pé níṣe ni wọ́n kàn kó àwọn dà sínú káàmpù náà ni wọn kò mú gbogbo ìlérí àti ìpinnu tí wọ́n ṣe fáwọn ṣẹ. Wọn kò fún àwọn oníṣẹ́ gidi ṣe, bẹ́ẹ̀ ni wọn kò láǹfààní láti fojú kan àwọn ìyàwó àti ọmọ wọn látìgbà tí wọ́n ti wà nínú ìpàgọ́ náà láti nǹkan bí oṣù 4 sẹ́yìn báyìí. Paríparí rẹ̀ ní ti ẹgbẹ̀rún lọ́nà 30 náírà kan tí wọ́n ń béèrè fún lọ́wọ́ ìjọba pé kí wọ́n máa sọ fáwọn lóṣooṣù gẹ́gẹ́ bí owó gbà má bínú pé àwọn ò fàjọ̀gbọ̀n mọ́ láàrin ìlú. Fún gbogbo àkókò táwọn ọmọ ẹgbẹ́ Boko Haram náà fi ń ṣe ìwọ́de ọ̀hún lọ́kàn àwọn olùgbé agbègbè náà kò fi balẹ̀ rárá, pàápàá jùlọ àwọn tí wọ́n mọ ohun tó lè tẹ̀yìn ìwọ́de táwọn èèyàn ọ̀hún ṣe jáde. Ṣá o, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Maiduguri ti sọ pé àwọn ti paná gbogbo wàhálà náà pátápátá tí gbogbo nǹkan sì ti ń lọ déédé láàrin ìlú. Bákan náà ni wọ́n sọ pé àwọn ọ̀bàyéjẹ́ kan ló wà nídìí ìwọ́de ìfẹ̀hónú àwọn èèyàn náà àti pé àwọn pàápàá ń ṣiṣẹ́ lábẹ́nú láti fọwọ́ òfin mú gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ìwà burúkú ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.